Welcome to Ogbaski TV channel. Ogbaski TV channel is all about the everyday event in our society, both within Africa and Africans in diaspora. The world is full of ups and downs, but this channel brings out the best to heal depression and frustration. Please like, comment, and subscribe to our channel. Do not forget to press the notification bell to receive fresh and new videos as they drop on a daily basis. Bye.
Good morning, everyone. Let's share this video. Let me quickly share it. Let me quickly share it. One minute. Good morning. Good morning. Good morning. Good morning. How was your night? My night is good. Thank you so much. Good morning. Good morning. Good morning. Welcome on board. Yeah. I'm in the lounge today, and it's gonna be a very relaxing chat. This is a chat that has been disturbing me for a while. Good morning. Ẹ má jẹ́ ká da Christmas kíní nǹkan tí mo yọ gbé síbí nù. Yeah. Good morning. Good morning. Welcome on board. Can you hear me? Welcome on board. Welcome on board. Good morning. Thank you for tuning in. Thank you for joining in. As you all can see, I don't know if you can see my title. Thank you so much. Thank you. Good morning. Yeah. I hope you all can see my title. How was your night? It has been a while, I know. Ẹ ṣáà wá bínú sí mi. I've been a bit busy, so I thought let me quickly come and make this video this morning because mo ṣì máa lọ síbi iṣẹ́ náà later lálẹ́. Yeah. Good morning. Good morning. Good morning. Good morning. Good morning. Thank you so much. Thank you for joining in. Thank you, Mommy me. Good morning. Thank you for joining in. Thank you for tuning in. This is a very, very tense topic. I know many people will be at work now and many people are still sleeping. But whenever you come across this video, if you can add your own contribution, or if you can, just support with your own contribution by leaving your own comments and anything you want to leave. Yeah, but my topic this morning, as you all can see, is why do men go? That is, men that lives abroad. Men that lives abroad, why do they go back home to get married? Am I communicating? Yeah, that is, àwọn ọkùnrin tó ń gbé nílùú òyìnbó, why tó jẹ́ pé tó máa ti fẹ́ marry, tó máa ti fẹ́ settle down, why tó jẹ́ pé wọ́n máa padà lọ sí Nàìjíríà lọ marry ni? Why tó jẹ́ pé wọn kì í marry níbi tó ń gbé? So it's gonna be a calling chat. It's gonna be a calling chat this morning. It's gonna be brief, but we go straight to the point. Am I communicating? But before I go on, I can see people coming in and saying hello, good morning, everyone. I'm not trying to ignore you. Good morning, Auntie Me, Auntie Wala, good morning. Mommy Kofo, Bukola Sho, Delu, Abromi, good morning. Omobola Debisi, good morning. Amdalat, good morning. I welcome you on board. On board, yeah. So as you all can see, why do men go back home to get married? Sister Blessing Kikelomo, good morning, sis. Yeah, why do men go back home to marry when it's time for them to settle down? I mean, men in diaspora. As you all can see, you can see the topic. Please, if you can share, I will be very grateful if you can share this video. It is an awakening video and kí la máa ti pè yẹn ná? I don't even know. Awareness video, just an awareness. And for the men living in diaspora to tell us the reason why they are always going back home to marry, even after dating many girls, many ladies in the diaspora, after promising them marriages, they will now sneak back home to marry. Thank you so much. But before we start this chat, I'm not going to start without honoring God. We want to thank God and honor God in our lives for sparing our lives till this morning. Many we started this year together from January.
till this last month of the year. Many are no more. Many have been rest in peace. We are not mocking them. We just want to use it to appreciate God and tell God we appreciate him and we thank him so much for sparing our lives this moment. Honor, adoration to God, my Almighty. As we are going to start this chat this morning, we plead to God in his infinite mercy to speak through me, to give me the wisdom, knowledge, and understanding for me to be able to relate well with the people that are watching me and that's still going to watch this video. I cover everyone watching me and everybody that's still going to watch me with the blood of Jesus. I pray to God in his infinite mercy to go through us as we make this chat in Jesus' mighty name. Amen. Yeah. Thank you all for watching and thank you so much for joining. I know it's early. Some are still sleeping, some are at work, but this is the time I've got to come out and share this video. I know people are still going to watch, so I'm not bothered about the amount of people watching. Am I communicating? Yeah. This is a topic. I will call it a tense topic that has been bothering me for a while. I always think about that topic a lot. I'm always thinking about that topic. And I came across a video this morning. So I thought to myself, fine. This is the topic I have been longing to talk about. And God so good, I now came across a video about a man in diaspora. He lived in Germany. But when it was time for him to go and marry, to settle down, to get married, he traveled back home to marry. Unfortunately for him, the marriage never worked out. I can give you 1 to 100 scenarios of people that have gone to Nigeria or other African countries. When it comes to settling down, they went back there to marry. And unfortunately, the marriages never worked. Only God knows why it did not work. But I am going to be sharing to you this morning an example of someone that is very close to me, that something like this happened to, number one. And I'm going to share with you this morning this man's video. But before we start, I'm going to share this video. And after the video, after I've shared the experiences I've had with people, I am going to, yeah, after we've shared the experiences we've had with people, I'm going to give you, I've even put the line to call. So you are going to call into that line. Am I communicating? So let me quickly share this video. 1 minute. Am I communicating? I'm going to show you the video. Then later, you are going to, I want you to call in to contribute. Yeah, I'm coming. I'm quickly sharing this video. Thank you so much. People are really admiring me. This is me this morning. I just quickly had a bath and I thought, let me quickly make this video. No makeup. I just had this little pencil, dark pencil on. So thank you. This is Mama Tega's cream. I've always told you, you will not regret using it. Yeah? Yeah. Let me quickly share this video and I will come back. Yeah? So, 1 minute. I'm just sharing to people that are always saying, oh, whenever you're online, please send me a you understand? I'm just sending it to people that are always telling me, whenever you're online, please invite me. I don't want to miss your videos. So those are the people I'm sharing with. So please bear with me. I'm going to finish soon. Yeah. Please bear with me. Thank you. Thank you. The beret, somebody, they like my beret. Very cheap. Oh. Very cheap. I don't even know. Would that be one of my sisters that had a birthday? You remember that birthday we went to? The ship cruise. Yeah, she gave it to us free. But I have somebody who can make it for you in Nigeria if you want it. Yeah. Me go rárá. Ṣé wọ́n £20, ṣá? I can't even remember now. Ẹ má bínú. Sorry, I'm just sharing this video. And if you can share it as well, I'll be very grateful. Yeah. Tẹ́ bá lè share video yìí náà. Nǹkan tá fẹ́ sọ, ó make sense. Ó dẹ̀ bá gbogbo wa wí. You know, we make these videos sometimes just to learn. It is not about coming online just to yarn shit. You know, For us to learn. Ká kọ́gbọ́n níbẹ̀. That is the main reason for most of us coming online to make videos sometimes. Yeah? Yeah. So, nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Welcome on board. Yeah, as I have said, yeah, thank you so much. People are really appreciating my look. Sometimes, you look more fresh and finer when you don't have makeup on. So, anyway, yeah. So my topic this morning again is 1 minute. My topic this morning again is 1 minute. Why do men in diaspora go back home to get married when it's time for them to settle down? I have seen a lot of marriages that never worked. A lot of marriages never worked. People would have been dating ladies here, promising them marriages. When it's time for them to get married, to settle down, they travel back home to marry. My question now is, why is it? Why do men do that? Why do they travel back home to marry when it's time for them to marry? I'm going to be sharing a video to you this morning before I talk about the experience I had with somebody that is close to me, a friend. I'm going to be using a story as a case study this morning. She gave me the go ahead to use it as a case study. I'm not going to be mentioning her name and I'm not going to be mentioning anything, but I'm going to use that case as a case study this morning. But if you have anything to contribute, you can always call to contribute, and you can always share your contribution. You can type it as you are talking. Please, when I'm making this video, can you kindly share, can you kindly like and comment so that I will know I'm not talking to myself. Am I communicating? Thank you so very much. Yeah. I'm going to be showing you a video this morning. Reason I've been wanting to come out to talk about this topic, but just because I have been very busy, I was not able to come out to talk about the topic. But immediately I came across this video this morning, I thought, oh my God, this is the right time. This is the best time to talk about this topic so that many of us, we will not be making that mistake again. Am I communicating? So I'm going to be playing this video. Oh, Jesus. I hope. Yeah.
My people,
Emma, please watch this video.
this is more than I can take. I never expected her life would be like this. But now that it has gotten to this stage, it's time for me to let the whole world know what is going on.
Emma, wo video yẹn.
Because if I do anything now, government will chase me out of the house. And she will be the one to inherit all I have achieved since I came to Europe. I don't know what I have done to this woman. I don't deserve this. I don't deserve this at all. The woman I went to Nigeria to marry with my heart in money. My name is Ebele. I live here in Germany. But I am Afunantem. I've seen hell. Go and marry, go and marry. I didn't know that I will fall into a wrong hand. My people, I'm in deep trouble. Can you people please come and help me? I don't have a life anymore. Since I went to Nigeria to marry this lady, I've never known peace. It has been one problem to the other.
Forget it. They will tell you they are introducing them to you. And to introduce is a street girl ni. Àwọn ọ̀rẹ́ ẹ̀ gan ló ń do. Bàbá ẹ̀ ti do. Ìyá ẹ̀ ti do. I'm sorry, I have to be realistic this morning because a lot is happening. Gbogbo nǹkan tó ń fa relationship breakage nìyẹn. Let me continue. Bọ̀dá Sunday ní ọmọ, ẹ bá mi máa tẹ love and like tẹ bá ń gbọ́ mi. Bọ̀dá Sunday bímọ márùn-ún kó tó wá sí UK. Ìkan náà àwọn ọmọ ẹ̀ 1 year old ni ìgbà tó ń bọ̀ ní UK. Bọ̀dá Sunday wá fi Nàìjíríà sílẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀ àtọmọ mẹ́rin. Bọ̀dá Sunday will work back to back every day, day and night, night and day. Bọ̀dá yìí ò sinmi. Bọ̀dá yìí ṣiṣẹ́ bẹ́ẹ̀ tó dájọ́ kú fún. Ó raise owó. Ìgbà tó raise owó, ó mú ìyàwó yẹn wá pẹ̀lú ọmọ kan, last born yẹn.
Ṣé wá láwọn ọmọ mẹ́rin tó kù, ó wá ní kán wà lọ́dọ̀ ìyá ìyàwó òun, wọ́n wá ń send owó sí i. Ẹ máa gbọ́ mi dáadáa o. Ṣé ti rí, whenever you even want to bring someone here, ẹ make sure pé ẹ lọ mú èèyàn láti àwọn tó ń tẹrọ̀ fọwọ́lé. Ṣé àwọn tó ń tẹrọ̀ fọwọ́lé yẹn, ẹ wẹ́ ẹ fẹ́ èèyàn ní standard yín. I'm sorry if you want to abuse me this morning, abuse me. Ṣé àwọn ọmọ tó tẹrọ̀ fọwọ́lé, àwọn ọmọ àtọkọ wa balẹ̀ jẹ́ yẹn, wọ́n máa balẹ̀ ọlá jẹ́, wọ́n máa balẹ̀ kékeré tó ti ń dùn, wọ́n máa ń dàrú ni. Bọ̀dá Sunday wá, ó gbìyànjú, ó mú ọmọ ẹyọ kan àtìyàwó yẹn wá. Ṣé wá àwọn ọmọ mẹ́rin tó kù, ó ní kó kó wọn sọ́dọ̀ mọ́mì wọn, kó máa tọ́jú wọn. Second week tí bọ̀dá Sunday débi báyìí, mo lè fọwọ́ sọ̀yà dáadáa tí má tẹ̀ tún sọ ẹni tí wọ́n yẹn sátẹ̀lé lọ sí London fún yín bọ́, mi ní sọ. Ṣé ń gbọ́ mi? Mi ní sọ. Táwọn èèyàn bá ti wá bọ̀dá Sunday lọ sílé, ibẹ̀ lọ ti ń dógẹ́l yìí, ìyàwó ilé tó ní ọmọ márùn-ún fún bọ̀dá yìí, tó dẹ̀ rí bí bọ̀dá yìí ṣe ṣiṣẹ́. Bọ̀dá yìí ṣiṣẹ́, ó fẹ́ kú sí ìdíṣẹ́. I'm talking about 12 years ago. This is life tó ṣẹlẹ̀ Manchester. Àwọn ará Manchester tó bá mọ story yẹn, wọ́n á mọ nǹkan tí mò ń sọ yìí. Tó bá ti wá bọ̀dá Sunday wà léṣe, bọ̀dá Sunday ti lọ ṣiṣẹ́ security, ó lè wà ń bẹ̀ one month. Ṣẹ̀mẹ̀pá àwọn site yẹn ni. Bọ̀dá Sunday dẹ̀ mú woman yìí wá láti wá fọwọ́ gbé ọwọ́ kán lè kó gbogbo àwọn ọmọ tó kù wá ni. Àṣàṣẹ́wó ni bọ̀dá Sunday mú wá sílùú òyìnbó. The fact pé ìyàwó ẹ̀ ni tó ti bímọ márùn fún, àṣàṣẹ́wó olórí burúkú. Mo sorry o, because mo hate kéèyàn máa ṣe ṣìnà. Àṣàṣẹ́wó ló mú wá sílùú òyìnbó. Ibi tí wàhálà ti kọ́kọ́ bẹ̀rẹ̀, lady yìí ó wá mú ọmọ lọ fún childminder. A ní childminder kan bíbá ń gbà yẹn, mi ní dárúkọ ẹ̀, òyìnbó ni. Lady yìí lọ mú ọmọ síbẹ̀. Ṣẹ́rí childminder yẹn, tó bá fọmọ ẹ̀ síbẹ̀ one week, kò mind, ọmọ ẹ̀gán lè máa gbé bẹ̀. Ṣé ń gbọ́? Ìtorí ìṣìnà tó fẹ́ ṣe ni àṣé kò ṣiṣẹ́. Bọ̀dà Sunday bá wáṣẹ cleaning 8 hours, ó náà ti pọ̀ jù, òun máa tọ́jú ọmọ, òun máa tọ́jú ilé. Cleaning 2 hours ló ń ṣe. Okó burúkú tó ń dókiri yẹn, ó ti mọ́ lára. Cleaning 2 hours, kéèyàn lọ mú ọmọ sọ́dọ̀ childminder fódìdí ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2, ó kàn máa wá ń lọ sọ́dọ̀ childminder yẹn, á mú aṣọ lọ fọ́mọ yẹn, á lọ wo ọmọ yẹn bẹ̀, kò tún ní mú ọmọ yẹn wá sílé. Ọmọ kékeré. Many of ẹ̀yin abiyamọ, àní ẹ̀ kì í ṣàbíamọ, abiagba nìyí. Many people are out there single. They are not married. It's not that they have bad character. Mo máa ń sọ, 99% of àwọn tó marry ló burú jù. Àwọn ló burú jù. Obìnrin tó lọ́mọ kan, bọ̀dá yìí mú wá káwọn jọ ṣiṣẹ́ kọ́kọ́ gbogbo àwọn yẹn wọlé ni. Ìgbà tí ìlú òyìnbó dà, ó wá fi ọmọ sọ́dọ̀ childminder, àwa máa ṣọlọ fọmọ yẹn ń bẹ̀. Childminder yẹn ní tó bá wá wọ ọmọ yẹn 10 minutes, ó ti lọ. Wọ́n máa gbé wá náà ni o, àwọn tó ń do ló máa gbé lọ́bẹ̀. Ṣé ń gbọ́ mi? Ó ṣá continue. Bọ̀dá yìí bá fa wàhálà títí pé má mọ̀ ọmọ síbẹ̀, iṣẹ́ mélòó ló ń ṣe? Ìtorí tí mo ṣe ń ṣiṣẹ́ mi ìbéèrè ọmọ lọ́wọ́, mi ìbéèrè owó lọ́wọ́ ẹ, mi ní kó máa bá bọ̀dá yìí ló máa dá sanwó lé, ló máa dá ṣe gbogbo nǹkan. Ṣe mọ̀ àwọn ọkùnrin tó jẹ́ pé wọ́n believe pé àwọn gbọ́dọ̀ tọ́jú obìnrin ni. Woman yẹn nínú òun máa fi síbẹ̀. Wọ́n kọ́kọ́ ja ìjà yẹn, ó refuse, kò mọ́mọ́ yẹn wálé. Ẹ tí mọ̀ nǹkan tó máa ń ṣe. Many of àwọn security tó jọ́ rẹ̀ bọ̀dá yẹn, woman yẹn àtún lọ bá wọn, wọ́n máa do mọ́ àwọn cubicle security yẹn. This is a true life story I'm telling you. Many people that are in Manchester 12, 15 years ago, they will tell you this story I'm telling you. Bọ̀dá Sunday ni bọ̀dá yẹn ń jẹ́. Ìgbà tó wá yá, àṣé girl yìí ti rí olórin kan tó fẹ́ bá sá lọ sí London. Bọ̀bọ́ yẹn máa ń kọrin bí, ó máa ń kọrin ní one of the restaurants nígbà yẹn ní Manchester. Àṣé yẹn gangan ló ń do gan. Ó lóríṣiríṣi náà, but ìyẹn ló ń do. Àbí kò yẹ yín? Ìyẹn ló ń do. Ìgbà tó máa bẹ̀rẹ̀ ṣá, mi mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ o. On argument níjọ́ kan ni bọ̀dá ìbá pariwo mọ́. Ṣẹ́mọ̀ ẹni tó ti ṣiṣẹ́ ṣiṣẹ́, tó ti gbé gbogbo ayé ẹ̀ lé ẹ, kó wá máa gbọ́ lóríṣiríṣi iṣẹ́ dẹ́rí. Tẹ́ bá ń wá ibi tẹ́nu wọn ti yọ̀ jù, Manchester yìí ni. Ọkùnrin tẹnu wọn yọjú, obìnrin mọ̀bọ̀ tó máa ń rojọ́. Manchester yìí, àwọn ọkùnrin tó wà bẹ́ẹ̀ máa ń rojọ́ gan, ẹlẹ́jọ́ wẹ́wẹ́ ni wọ́n. Even London, diaspora generally, àwọn ọkùnrin wọn máa ń rojọ́ ju obìnrin lọ. Ṣé mo ibi tó ti máa lọ lé ọtí tó ti ń rojọ́, gbogbo wọn máa ìyàwó Sunday ajá ni, wọn kàn bá sùn kiri ni, onídòkídò ni, lágbájá ló ń fẹ́, tàmẹ̀dù ló ń fẹ́. Ṣé ń gbọ́ mi? Bọ̀dá yẹn ṣáà ń gbọ́. Bọ̀dá yẹn òtútù torí ẹ̀ bàjá. Argument ṣàṣẹlẹ̀ ńjọ́ kan lórí ọ̀rọ̀ ọmọ náà ni. Bọ̀dá yẹn dé láti fi ṣe as usual. Ibo lọmọ wa? Ó tí ì lọ́mú ni. Ó ṣàmọ́ pé òun ń bọ̀, ló bá bẹ̀rẹ̀ aṣọ ti ní plan. Kí náà tí ì sọ ẹ ní fí àtọkọ wa balẹ̀ jẹ́ ọmọ olórí burúkú, ọmọ tó jẹ́ pé èèmọ̀ ẹ̀ ní pé jẹ́ ń lé dànù, jẹ́ ń pọlọ́pàá sí. Bó máa ṣe pọlọ́pàá sí bọ̀dá Sunday nìyẹn. Bó máa ṣe pọlọ́pàá sí bọ̀dá Sunday nìyẹn. Níwájú Ọlọ́run àti ènìyàn, tí bá parọ́ lé ní ìkọlọ́ ń jẹ mí yà. Bó máa ṣe pọlọ́pàá sí bọ̀dá Sunday nìyẹn. Eré màlá pé lóbìnrin bẹ́ẹ̀ sí tú àṣírí. Bọ̀dá Sunday wa mọ́tò, kò ní license. Bọ̀dá Sunday ò dẹ̀ níwèé. I forgot to tell you, bọ̀dá Sunday ò níwèé ńgbà yẹn. Ìwé oníwèé náà ló fi ń ṣiṣẹ́. Bí kẹ́yìn máa ṣe tú gbogbo àṣírí nìyẹn. Àṣẹ lórí burúkú tó tẹ̀lé lọ London, àṣeyẹn ti sọ fún bó ṣe máa plan ẹ̀ ipe tó bá tiẹ̀ lé Sunday, woman yẹn máa di oníwèé, ó máa lọ́mọ. Bọ̀dá Sunday máa ti wà lẹ́kọ̀ọ́. Bọ̀dá Sunday máa ti dèrò Èkó. This is ọkọ tó mú ìyàwó ẹ̀ wá, ìyàwó tó fẹ́, tó bímọ márùn-ún fún. Bọ̀dá Sunday dèrò Èkó. Ìgbà yẹn deportation dẹ̀ ń lọ lálálá, kò ń ṣèṣì tó yẹ pé wọ́n ti make easy pẹ̀lú deportation. Ṣàlàyé pé gbogbo, ṣàlàyé pé ọmọ tó mú wá bí yẹn, ṣàlàyé pé kò bí, ṣàlàyé pé kò ń ṣọmọ ìlú yìí, but lady láti parọ́, wọ́n ti kọ́. Ó mà tẹ̀lé bọ̀bọ̀ yìí. Ìgbà tá a máa gbọ́ṣá, ó ti tẹ̀lé bọ̀bọ̀ yẹn lọ sí London. Bọ̀bọ̀ yẹn ń kọrin London. Mo ṣe ẹ̀pọ̀n ti jà. Èmi ò mọ nǹkan kan pa wọn mọ́ o, and I don't want to know, because mo kàn mọ́ ẹ̀pọ̀ lọ́run tó wà lórí tẹ̀ adájọ́ fún gbogbo àṣebí. Ó lè pẹ́, ó lè jìnnà, but wàá jìyà ẹ̀. Ìwọ ṣìkàṣìkà, wàá jìyà ẹ̀.
Come back. Thank you so much for watching. See you next time. Bye for now.